Ẹ má fi ìṣòro yín ká olóore láyà. Má fi ìṣòro yín kò lóore. Ẹ̀wù irin o, ẹ̀wù irin, ẹ̀wù irin o, ayé ẹ̀bùrú, ẹ̀wù irin. Alátìmọ́ lọ́rùn ní ilé ayé ẹ̀rù ní ẹ̀rù láyé. Ẹni bá tẹ́rí sí ọrùn
Ìwọ̀n tọwọ́ mi bá gbé ni wọ́n máa gbé o.
Máa má bá wọn dá aláṣọ.
Wáyé tèmi ó wá tìrẹ ni.
Máa má bá
wọn dá ẹ̀wù irin o.
Nurse, àwọn parents lady. Take this to my table. Right? Mọ́mí, ẹ kú tọ́jú ọmọ. Olúwa wà pẹ̀lú. Ṣe rí gbogbo treatment tí à ń fún ọmọ yín àti àwọn test tí a ti ṣe fún, à ń gbìyànjú àti ràn yín lọ́wọ́ bóyá a lè gbọ́ wọn tá a gbé gbà, ṣùgbọ́n sì mo rí wípé àrùn tó ń ṣe ọmọ yẹn, enlargement of the liver ni.
Enlargement of the liver.
Bẹ́ẹ̀, ẹ̀dọ̀ ẹ̀ ti tóbi, ó dẹ̀ léwu gan. Ẹ̀mí èèyàn dẹ̀ rèé, kì í ṣe nǹkan tó yẹ kí èèyàn máa tọ́ ìpẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
So mo fẹ́ rọ̀ yín kí a ṣe tí a bá máa ṣe lé lórí once and for all, pàápàá jùlọ èmi ìnira lọmọ yìí wà.
Ó mì pé a máa need láti gbé lọ abroad nìyẹn.
Kì í ṣe bẹ́ẹ̀, ìlú wa náà ti advance gan, a máa ṣe gbogbo nǹkan tó bá yẹ ká ṣe lórí ẹ̀ níbí báyìí. Ó ti yé yín. Ẹ̀hẹ́n. Tẹ máa ṣe ń sìn ní wípé ẹ máa wá bíi 7 to 1 million naira tá a máa fi ṣe operation.
Allah Akbar.
1 million. Alhaji, Alhaji, ẹ gbọ́ tán wí ni.
Ẹ dọ́kítọ̀, ẹ dẹ̀ rò wípé tí ẹ bá rí owó yìí, ọmọ ìyá gbádùn? Dókítà.
Daddy, iṣẹ́ tiwa ni, ẹ̀yin ṣàlọ́wọ́ yìí, ọmọ yẹn yìí.
Tó ti jẹ́ bẹ́ẹ̀, ah, ah, nígbà tí ó jẹ́ pé àdúrà wa ni wípé kí ọmọ yìí ó gbẹ̀yìn wa.
₦1 million.
Àwa ni.
Ń bọ̀ la ti fẹ́ rí?
Ah, ah, Àbíkẹ́, ìjà rẹ̀.
Ká máa lọ.
Àbíkẹ́, ìjà rẹ̀.
Ẹ̀wù irin o, ẹ̀wù irin, ẹ̀wù irin o, ẹ̀wù irin.
Ẹ ṣé
Ilé ayé ẹ̀rù ní o, ẹni bá tẹ́rí sí ọrùn àwọ̀, má má bá wọn dá aláṣọ o, má má bá wọn gbé wọ̀ ẹ̀wù.
Má má bá wọn gbé wọ̀.
Ẹ̀wù irin o, ẹ̀wù
Kí ló ti fẹ́ ṣe ọ̀rẹ́?
Ẹ̀wù irin o, Ẹ̀wù irin.
Má má bá wọn dá láṣọ.
Ilé ayé ẹ̀rù ní.
Ilé ayé ẹrù ní.
Ẹni bá tẹ́rí sí ọrùn àwọ̀.
Ó sì wà ókè náà. Wà òkè. Ẹ ṣé mọ̀ pé mo ṣàlàyé fún yín pé kò ṣèmi ni mo ní ìdẹ̀ tí mo fẹ́ rà. Ẹ mọ̀ pé mi náà nírú ẹ̀, mi dẹ̀ lè máa lo mọ́tò méjì pọ̀. Ọ̀rẹ́ mi tó nírú ẹ̀ ní ìpolówó mọ́tò fún òun fún ẹ̀ ló sọ pé òun nídìí jeep bírú jeep tèmi. So nǹkan tó máa ṣẹlẹ̀ sí ni pé ẹ kò fún mi ní bíi 15 minutes. Màá mo fẹ́ fi rí àwọn, mo fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn tenant mi bí báyìí. Tá bá lè ṣe meeting yẹn tán lẹ́sẹ̀kẹsẹ̀, mi pẹ̀lú ìyàjọ gbé mọ́tò yìí á lọ bá.
Mo fẹ́ kí ẹ kẹ́ ṣàánú mi. Bẹ́ẹ̀ fẹ́ kí n dúró títí dìgbà tẹ́ máa parí meeting, mi ò kọ́. Kò sígbà tí mi ò lè. Ẹ̀yin náà sáré bí mo ṣe ń pè yín lemọ́lemọ́, tí ò bá jẹ́ ní tó ṣẹlẹ̀ ẹ, mi ò ní máa pè yín lórí aago tó gbogbo bí mo ṣe ń pè yín yìí. Ọlọ́run Olódùmarè.
Kò ní jẹ́ kẹ́yìn rírú ìdààmú tí mo rí tí mo fi fẹ́ ta mọ́tò yìí.
Àmín.
Gbogbo ẹ̀ ti wà ń bí kẹ́ẹ̀kan dẹ ká jọ sọ gbogbo ẹ̀ kí n máa bá tèmi lọ ní.
Gbogbo ní assurance pé tá a bá débẹ̀ ó máa rà.
Ẹni bá tẹ́rí sí ọ̀run àwọ̀.
Tẹ́rí sí
Ìbá yín wà á débẹ̀.
Àtẹ̀ mọ́lẹ̀ o.
Máa má bá wọn gbé
Ayé ògùn gẹ́gẹ́ mọ́, ayé di wókòwòkó. Bí rẹ bá ń bẹ nílẹ̀ tó ò ṣe ọ̀rẹ́. Owó tá a bá ṣe la ó rèrè. Ẹbí ohun tó bá ṣe ló gbà.
Ẹ̀wù irí o, ẹ̀wù irí, Ẹ̀wù irí o, ẹ̀wù irí.
Tó ò ṣe nídìí ẹ̀. Ẹ̀wù irí Má máa bá wọn dá láṣà.
Ilé ayé ẹ̀rù ní o.
Ẹ̀rù láyé fúnra ẹ̀.
Ẹni bá tẹ́rí sí ọ̀run àwọ̀.
Ẹni gíga á di kúkúrú.
Má má bá wọn dá aláṣọ.
Má bá wọn dá aláṣọ.
Má má bá wọn gbé.
Yàtọ̀ dáadáa. Lẹ́yìn Ọlọ́run ní jẹ́ tó jù ọ ló ṣe o. Ah, Aláàjì bàbá mi, ẹ mọ̀ kú ọ̀rọ̀ ọmọ àmọ́ ní jẹ́bàjẹ́. Mo ti dé àyè bí ẹ̀ẹ̀mejì, wọ́n ní ẹ̀ tí ì dé. Nígbà máa rí tí mọ́tò yín kọjá ni mo fi á ní kémi náà wá wò. Ó ti á wọ̀ láa, ẹ wojú rẹ̀ bó ṣe á rù.
Bẹ́ẹ̀ ṣe ń wo owó lójókòó yẹn. Ah, àná owó.
Ẹ wò Aláàjì, ṣe é rí àwọn oògùn tẹ́ kó kalẹ̀, ẹ má fi ti ẹnìkan ṣe o. Àwọn àgbo ẹ̀kí àgbo kẹ́ ẹ lò fún un tèmi ṣe é wáyé lásìkò tí inú bá rún yàn kéèyàn ò tètè lo nǹkan ẹ̀, àsìkò tára bá wó yàn kéèyàn ò lo nǹkan rẹ̀. Ṣe é téèyàn báyìí lọ jẹ́ ọ̀kẹ́ ẹ ọlágbára.
Ẹ gbogbo yẹn náà la ti ń try sí láti fi mọ́ ẹ. Ọlọ́run ló yọ wá, ó lọ tán, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ o, àní nánà dànù lẹ́yìn Ìyàbọ̀ o ti sáré kán pọ̀n o, kọ̀ ya tètè jẹun kó o jẹ̀bù lẹ́ẹ̀kọ́ mi. Ẹ kú ìtọ́jú ẹ̀.
Àwa rèé o.
Ìyá nǹkan.
Ó wà kíchìn tó ń bá nǹkan tó máa jẹ.
Ẹ bá ń sọ fún pé mo wọlé o. Ìyàwó ọ̀dì ọkọ mi lára yá o. Àjọ jẹran léyìn ọdún yìí ni.
A máa ṣẹ̀yẹ. Ẹ ṣeun.
Ẹ gbà ẹ kéré.
Ẹ ṣeun.
Àhín.
Ẹ ṣeun. Ẹ bá ń kílé. Ọlọ́run ó wò wọ́n pọ̀. Mo ní kí n fi tó ẹ̀yin méjèèjì létí. Ẹ̀yin náà rí gbogbo bí nǹkan ṣe ń lọ o. Ọdún iléyá tí ń bọ̀ yìí, nǹkan dagun díẹ̀ o.
Bí nǹkan ò bá tó bó ti ń tó bíi tàtẹ̀yìnwá, kẹ́nìkan kan má fi ṣèbínú o. Ọlọ́run bá wá wípé kí gbogbo rẹ̀ ọdún dáa, àtàṣọ ni o, àtẹ̀rán ni o, àti gbogbo ń tá fi ṣọdún ni o, Ọlọ́run bá ti gbé kí ni ní ṣe sí, ṣùgbọ́n ó dagun díẹ̀ o.
Ẹ ní sùúrù Aláàjì, ẹ má bínú ìyá lè ra. Ṣé ẹ ń tẹ̀ ń sọ ń sìn ni pé ànírà aṣọdún, ànírà ẹran ọdún, àní ṣọdún rárá? Èmi kàn béèrè ni bí.
Kì í ṣe.
Kí lẹ ní pé mo sọ? Kí lẹ ní pé mo sọ?
Ẹ wò Aláàjì, Ọlọ́run lọ́ra ẹ̀mí.
Àmín.